Ẹ̀mọ́ Ísírẹ́lì gba yín wá. Jésù tó pọ̀ níwà tágbára gbọpẹ́. A yìn lógo fún oore ọ̀fẹ́ iṣẹ́ rẹ̀ nínú ayé wa sẹ́. Jésù gbọpẹ́, Jésù gbà yín. Wọ́n la yìn lógo fún ohun tó ń ṣe. Jésù gba ọpẹ́. Olúwa gba yìn. Àwa gbójú wa sókè sí ọjà rí o. Náwó agbára ńlá Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe o. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa sẹ́. Pé Jésù a yìn ọ́ lógo, a yìn ọ́, a gbé ọ ga. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa tagbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe o. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Let's begin to thank the Lord for the grace of God in our life. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ gbogbo. Thank Him for His love. Thank Him for His grace. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe pé Jésù ṣe. Ẹnu mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹnu mọ́ Ísírẹ́lì a yìn ọ́. Ẹnu mọ́ Ísírẹ́lì a gbé ọ ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe yìí. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Thank Him, thank Him, thank Him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Ẹ ká fi ìyìn fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Let's thank Him, let's worship Him, let's exalt Him, let's magnify the Lord for the grace of Him in our life. Fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ààbò rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ sẹ́. Pé Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a gbé ọ ga. Ọlọ́run a fi ọpẹ́ fún ọ. Ọlọ́run a fi ìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún ọ. Ọba tó jẹ́ ibi ìsádi agbára. Ọba tó jẹ́ ibi ìyanu. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé Jésù ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún àrà ńlá èyí tó fayé wa dá, fọwọ́ agbára rẹ̀ lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Olùgbàlà ó ṣeun. Thank Him. Thank Him. Exalt Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Nítorí pé àánú ẹ̀ dúró láéláé. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let's thank Him. Let's exalt Him for this great privilege. Fún àǹfààní ńlá láti tọ̀ wá. Fún àǹfààní ńlá láti ké pè é. Fún àǹfààní ńlá fún oore ọ̀fẹ́ tó fún wa. Ọlọ́run, jẹ́ ká dúpẹ́ fún ohun tí Jésù ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé wa. Olúwa mà ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run mi, mo yìn ọ́. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ oore ńlá, oore kàbìtì kàbìtì èyí tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀ àti nínú ayé tèmi. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára ńlá èyí tó fi kàn wá. Ọwọ́ agbára ńlá tó gbà wá là lọ́wọ́ ẹkún, èyí tó gbà lọ́wọ́ òṣè. Let's exalt Him. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù, mo yìn ọ́. Jésù, mo fi ọpẹ́ fún ọ. Mo fi ìyìn fún ọ. Mo fi ìyìn fún ọ lókè. Thank Him. Ẹ ká dúpẹ́ orí gbogbo orí Ọlọ́run. Orí Ọlọ́run, orí Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ àánú Ọlọ́run. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó máa ṣeun. A yìn ọ́ fún ohun tó ń ṣe. A yìn ọ́ fún àánú rẹ lórí ayé wa. A yìn ọ́ fún ògo rẹ. A yìn ọ́ fún ẹwà rẹ. Ọlọ́run máa ṣeun. Dúpẹ́ orí gbogbo. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ náà èyí tí Ọlọ́run fún wa. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tá a rí gbà. Jésù ṣe. Ẹ ká jẹ́ ọlọ́pẹ́ níwájú Olúwa. Ẹ ká jẹ́ ọlọ́pẹ́ níwájú Olúwa. Ọba tó ṣe àánú ayé wa. Ọba tó náwó agbára rẹ̀ sínú ọ̀nà wa gbogbo. Olúwa ṣeun.
Ẹni mọ Ísírẹ́lì ò ṣe. Ẹni mọ Ísírẹ́lì ò ṣe. Ẹni mọ Ísírẹ́lì ò ṣe. Ẹ ká fi ìyìn fún Ọlọ́run. Ẹ ká fi ògo fún Olúwa. Nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run mi ò ṣe o. Ìwọ tó ní gbogbo ọpẹ́, ìwọ tó ní gbogbo ìyìn. Let's lift our voice. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé Ọlọ́run mi. Ó ṣé Ọlọ́run wa. Thank him, exalt him, magnify him. Ẹ ká dúpẹ́ orí gbogbo orí Ọlọ́run lórí ayé wa, èyí tí ò fìgbà kan dúró. Thank him, exalt him. Orí Ọlọ́run lórí ilé wa, èyí tí ò fìgbà kan yẹ̀. Ọ̀tá rò pé kó dàrú, ọ̀tá rò pé kó bàjẹ́, kó dojú délẹ̀. Ọlọ́run ni ò jẹ́ o. Òun ni aláàbò wa. Olùkọ́, thank him, is our protector, is our security. Thank him, is our strength, our power, our place of glory. Ibi ìsádi agbára, ibi ààbò wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo olówó ṣe. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga. Ọlọ́run, mo fọpẹ́ fún ọ. Let's thank him. Let's exalt him. Let's magnify him. Let's honor him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù àyàn. Jésù àyàn, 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 àyàn. We thank you. We exalt you. We magnify you. We say thank you to you, God, for a new life. Thank him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Ọlọ́run èyí tó dó tì wá, ọba tí òjò bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Mo fi ọpẹ́ fún ọ. Ìwọ Messiah, a fìyìn fún ọ. Ìwọ Messiah, a gbé ọ ga. Ìwọ Messiah, a yìn ọ́. Ìwọ Messiah, a fọpẹ́ fún ọ. Ìwọ Messiah, a yìn ọ́. Ìwọ Messiah. Olùgbàlà ó ṣé. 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 Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ṣeun. Jésù ṣe. Jésù ṣeun. Jésù ṣeun. Ọlọ́run á yìn ọ́. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjò bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Thank him, exalt him. Thank him, magnify him. Thank him, honor him. Thank him, exalt him. Thank him, worship him. Thank him. Thank him, thank him, thank him. Thank him, thank him, thank him, thank him, thank him, thank him. Thank him, thank him. Oh, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó mú Ísírẹ́lì la òkun já, tó mú àwọn ọmọ rẹ̀ kúrò lóko ẹrú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run Ísírẹ́lì yìí. Ọlọ́run tó rọ̀jò mánà láti ọ̀run wá. Òun náà ní. Dúpẹ́ òun náà ló sì ṣe ìyanu lọ́wọ́lọ́wọ́. Thank him. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ̀rù wa dayọ̀. Jésù tó ṣẹ̀rù wa tó mú ìbànújẹ́ tán.
Tó mú
Ìbànújẹ́ tán. Orin elétí ẹlẹ́ṣẹ̀. Orin elétí ẹlẹ́ṣẹ̀. Iye àti ìlera, iye àti ìlera. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ó ṣẹ́gun.
Ṣí sí gbàlà. Ó di ẹ̀kọ́ rí ìyìn rẹ̀. Ó di ẹ̀kọ́ ohùn
Rẹ̀.
Adití gbóhùn rẹ̀. Adití gbóhùn rẹ̀. Afọ́jú olùgbàlà dé. Afọ́jú olùgbàlà dé. Arọ́ fò fáyọ̀. Arọ́ fò fáyọ̀. Bàbá mi àtọlọ́run mi.
Bàbá mi
Sọ́lọ́run mi. Fún mi nírànlọ́wọ́. Fún mi nírànlọ́wọ́ rẹ̀. Kémi lè rò ká gbogbo ayé o. Èmi ká gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀. Ọlá
Orúkọ rẹ̀.
Bàbá mi àtọlọ́run mi. Bàbá mi àtọlọ́run mi. Fún mi nírànlọ́wọ́. Fún mi nírànlọ́wọ́ rẹ̀. Kémi lè rò ká gbogbo ayé. Kémi lè rò ká gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀. Ọlá orúkọ.
Rẹ̀.
Òṣèré lè gbàgbé rẹ̀ ò kábíyèsí bàbá.
Oṣoore mẹ́lẹ̀ gbàgbé.
Ọwọ́ rẹ̀ dà sẹ́wọ́. Òṣèré lè gbàgbé rẹ̀ kábíyèsí.
Oṣoore mẹ́lẹ̀ gbàgbé.
Mélèé gbàgbé
Mẹ́lẹ̀ gbàgbé. Oore rẹ̀ Jésù.
Òṣèré òṣèré lè gbàgbé lè gbàgbé bàbá.
Mẹ́lẹ̀ gbàgbé
Oore rẹ̀ Jésù. Òṣèré òṣèré lè gbàgbé. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ó mọ̀ sínú ayé rẹ̀, ó dá ọ sí. Ó pa ọ́ mọ́ tọmọtọmọ láyé. Ó pèsè fún ọ, ó yá kà á. Kò sí nínú ibojì, ó yá kà sẹ́. Kò sí lórí bẹ́ẹ̀dì àìsàn, ó yá kà á. Ọpọlọ rẹ pé ó ṣàánú fún ayé rẹ̀ ò tọmọtọmọ ni. Ó ṣoore mélèé gbàgbé rẹ̀ o. Ó ṣoore mélèé gbàgbé. Kábíyèsí bàbá mi ńlá ńlá. Ó ṣoore mélèé gbàgbé rẹ̀ Olódùmarè. Ó ṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé o. Jésù. Ó ṣoore mélèé. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́ni. Oore rẹ̀ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé Mo fẹ́ kó dúpẹ́.
Gbàgbé.
Óyá óyá ìwọ lápẹ̀yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà kábíyèsí bàbá. Ìwọ óyá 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 lápẹ̀yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà. Mo ní ìwọ ìyìn yẹ o. Ó ṣé o, Mẹ́sàáyà. Ó yá dúpẹ́ ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà. Mo ní ìwọ ìyìn yẹ o. Mo dúpẹ́ o, Mẹ́sàáyà. Ó yá dúpẹ́ sá ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà. Òun wa yẹn sẹ́. Ó ní gbogbo ìyìn yẹ, òun ló ní gbogbo ògo. Mo fẹ́ kó dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Aláàánú rẹ̀ ni olórí ọ̀fẹ́. Mo fẹ́ ká dúpẹ́, ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Óyá óyá, ọpẹ́ mi tọ́ lórí ọ̀nà gbogbo.
Ọpẹ́ mi tọ́ sí ọ.
Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Ijó mi tọ́ sí ọ. Ijó mi tọ́ sí ọ. Jésù gbàjọ mi, ijó mi tọ́ sí ọ. Óyá óyá, ọpẹ́ mi tọ́ sí lórí ilé, ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Ta ló tún tọ́ sí bí kò ṣòun iṣẹ́ Olódùmarè ni? Ta ló tọ́ sí òun gbogbo yìí ó tọ́ síṣẹ́? Ta ló yẹ kí n ju gbogbo ayé mi fún bí kò ṣòun níṣẹ́? Òun lálágbára, òun ní igi ààbò, òun ní igi ìsádi, òun lolùrànlọ́wọ́ ayé wa ni. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́. Óyá óyá, ọpẹ́ mi tọ́ kábíyèsí.
Sí ọ. Ọpẹ́ sí ọ.
Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ.
Mi o. Ọ.
Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ lórí ilé, ọpẹ́ mi lórí ọ̀nà.
Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ.
Jésù ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ.
Mi o.
Óyá óyá, ọpẹ́ mi,
Ọpẹ́ mi tọ́ sí ọ.
ọpẹ́ mi tọ́ sí ọ.
Ọ.
Jésù ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ.
Mi o.
Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù ọpẹ́ mi, ọpẹ́ mi, dúpẹ́, ọpẹ́ mi abániṣe.
Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ.
Jésù ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ.
Mi o.
Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ kó o fọpẹ́ ìfúnṣẹ́. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá yẹ pé lóòótọ́ ọpẹ́ rẹ tọ́ sí, bẹ́ẹ̀ pé òun ló ní gbogbo ọpẹ́ yìí. Tó bá rí bẹ́ẹ̀ pé òun ló ní gbogbo ògo lórí ayé wa. Bẹ́ẹ̀ kó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù, mo yìn ọ́. I thank you, God. Jésù, mo fi ọpẹ́ fún ọ. Ìwọ ní kí ọgbà mi o. Ìwọ tó dúró tì mí. Ìwọ tó ń ṣoore inú ayé mi. I want you to appreciate him and give thanks back to him. Ọlọ́run fẹ́ kó mọ rírì oore yẹn, kó wá dá gbogbo ògo padà fún. Ọlọ́run fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́ no matter any situation that you find. Ó ní ohun gbogbo ó ní ó yẹ ká máa dúpẹ́. In all things we should give thanks to the Lord for what the Lord has done for you. Ní ohun gbogbo ó ní ká jẹ́ ọlọ́pẹ́. That's what I want you to do this morning, to give your thanks and your thanksgiving before the Lord. Láti fi ọpẹ́ rẹ fún Ọlọ́run pé Ọlọ́run mi ò ṣeun o, Ọlọ́run mi ò ṣeun o. Ọ̀tá kò sí nǹkan tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ àti ọ̀tá ò rojú bẹ́ẹ̀ yẹn lọ. Ọ̀tá rojú bẹ́ẹ̀ lọ. Gbogbo ohunkóhun tá a bá ń là kọjá, mi ì níṣẹ́, mi ì níwó, mi ì lọ́mọ, mi ì lọ́kọ, ọ̀tá ò tiẹ̀ ó fẹ́ kó bàjẹ́ pátápátá fún ayé olúwẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọlọ́run ni ò jẹ́, Ọlọ́run ni ò jẹ́. Àìmọye ogun tí Ọlọ́run ti ṣe. Pé pásítọ̀, pẹ̀lú eléyìí tí mo là kọjá yìí tó sọ pé nǹkan mi wà. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ni ò jẹ́. Ọlọ́run ọ̀tá rò ó, ọ̀tá rò ó rò ó rò ó rò ó rò ó pé kó kúkú finish olúwẹ̀. Ẹ jẹ́ kí finish ẹ̀. Ọlọ́run ló ti kó lè finish ẹ̀. Mo sì ní nǹkan ṣe fún ọ, mo sì ní tò fún ayé rẹ o. Ẹ jẹ́ kí Ọlọ́run ni ò jẹ́. Ẹ wá dá ọpẹ́ para wọn kí èèyàn máa mọ orí tí Ọlọ́run ṣe yẹ. Ẹ jẹ́ Ọlọ́run, mo mọ rírì oore rẹ, mo mọ oore o, mo mọ oore o. Ọlọ́run, mo mọ̀ lóore inú ayé mi. Ọlọ́run, mo mọ̀ lóore lórí ayé àwọn ọmọ mi. Ọlọ́run, mo mọ̀ lóore inú ayé mi. Olùgbàlà, mo mọ̀ ọ́n. Olùgbàlà, mo mọ̀ ọ́n. Olùgbàlà, mo mọ̀ ọ́n. Olùgbàlà mọ̀, Olùgbàlà, mo mọ̀ ọ́n. Ìwọ ló ń ṣe, ìwọ ló dúró tì mí, ìwọ ní kí ọgbà, ìwọ ní òjò dàrú. Alágbára gíga wa, alágbára gíga, alágbára gíga, mo yìn ọ́. Ọlọ́run mi, mo yìn ọ́. Ó dára láti ọwọ́. Ta ló lè ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ai mashai bakai basa. Ọlọ́run, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá ó jọ gbogbo lọ ní sá. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ohun táyé pè lọ́lọ́run ó jù lọ. Óyá óyá óyá, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Tálábà fi òwe lórí ayé wa ni. Ọlọ́run tó jọ lọ. Óyá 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 òun ló ń pèsè sá. Ọlọ́run tó jọ lọ. Ó tálábà mo dúpẹ́ bàbá mi. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Tálábà óyá dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Tálábà ni mo fẹ́ fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ. Ó Màsáyà bàkàtà yàrá. Ọba tó lẹ̀mí mi Olódùmarè. Ọlọ́run tó jọ lọ. Asọ̀rọ̀ máa yẹ olùrànlọ́wọ́ ayé ìlànà nànà yàkàsátà yàrá. Ọlọ́run tó jọ lọ́run lọ. Ọba tí ń jà fún ọ̀sẹ̀. Ayé màsáyà. Ọlọ́run tó jọ lọ. Jésù àjíǹde. Ọlọ́run tó lọ. Alábà ọba tí ò jẹ́ káyé rí ọmú bọ́ ṣe rò. Ọlọ́run tó jọ lọ́run. Jésù dúpẹ́ sá. Ọlọ́run tálábà fi ọwé tálábà ó tóbi ó jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run. Ẹ̀yàwó kàpàrí sàtàyàbà kò tàyẹ̀rì bá kó sàtàyàbà. Manori amekoto yameke patelebo Ọlọ́run tó lọ́run. Enanana kò sáré àkútàyàbà. Jésù Ọlọ́run tó lọ. Mo wá rírì níwájú rẹ Olódùmarè sẹ́. Ọlọ́run tó lọ́run lọ. Tálábà fi òwe. Kò sẹ́ni náà. Kò sẹ́ni tó lè fi wé. Kò sẹ́ni tó lè, kò sẹ́ni tá a lè fi wé. Jésù ò ṣé o. Ọba tó pọ̀ nígbà tá a gbára. Tá a bá fi wé lórí ayé rẹ̀. Thank you, my Father. That's why I know your battle is going to come to an end today. Ìdí tó fi fún mi ní ìgbàgbọ́ tó sì dá mi lójú pé tí a bá lè fi wé ẹnikẹ́ni nínú pé mo mọ̀ pé ogun ayé rẹ̀ ló ṣẹ́. Mo mọ̀ bẹ́ẹ̀. Ó mẹ̀káàlì máa sáré bó kó rí wa. Èmi mọ̀ pé kò tẹ́tẹ́ nípa àfẹ́ ní àfiwé ẹnikẹ́ni. He is the last. He is the beginning of all things. He is the first. Yes, ó ní ìbẹ̀rẹ̀, ó ní the last bus stop. Ológbògbò. Oh, makaya mako kete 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 kete. Ó sọ, èmi ní máa ṣe bẹ̀rù. Ó ń bẹ lẹ́yìn wa. Èmi ní máa ṣe bẹ̀rù. Ó ń bẹ lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ ni. Èmi ní máa ṣe bẹ̀rù. Ó dúró tì ọ́ o bí akọni. Bẹ́ẹ̀ ni.
Kọjá yẹn, yóò paná ogun yẹn, yóò lànà àbáyọ yẹn, torí pé agbára rẹ̀ ká. Mo lé ní máa ṣe bẹ̀rù, ó dúró tì ọ́ o bí akọni ogun. Bẹ́ẹ̀ ni, èmi ní máa ṣe bẹ̀rù, ó dúró tì ayé rẹ̀ bí Ọlọ́run. Gbogbo ogun kógun tó bá yọjú, èmi ní má ṣe bẹ̀rù, á gbé mi. Èmi ní má ṣe bẹ̀rù, ó dúró tì ọ́ o bí akọni. Bẹ́ẹ̀ ni, ó dúró tì ọ́, ó dúró tì wá. Ó ní èmi ní èkàpà yìí máa ó I am lè prendo síkẹtẹlẹ máa kápálíbà o. I am letoria makura bakaiba. Ọba tó bá ìjì wí, àwọn ọmọ yẹn sọ pé, ta ni ẹni yìí? Ètí ìjì tí ń gbóhùn rẹ̀, ó ní ìwọ ìjì, dákẹ́. Yáàrí màkàí màsáìdà. Èmi ní máa ṣe bẹ̀rù, ó dúró tì ọ́ o bí akọni. Èmi ní máa ṣe bẹ̀rù, ó dúró tì wá o bí alágbára. Ogunkógun tó bá yọjú, gbogbo tó ń là kọjá, èmi ní má ṣe bẹ̀rù, wá gbé mi. Èmi ní má ṣe bẹ̀rù, ó dúró tì wá o bí akọni. Ó ní èmi ní ohunkóhun ló lè jẹ́. I am that whatever you want to call me to be, I will be. Whatever you want me to be, that I'm going to be. I am that I am. Ní ìlímìtì ara mi, kí ló fẹ́ pè mí, òun náà máa jẹ́. Ó pè mí lágbára bí ẹ̀gbọ́n tí mò ń jẹ́ nìyẹn. I am that I am. Kò pè mí ní the creator, yes, I am. Jésù sọ bẹ́ẹ̀, ó ní I am. Ó ní I am that I am. Ah ah, wọ́n sọ fún Jésù pé ọmọ 30 years old ní ẹ́. Remember, that's the word, the name of the Lord. Even the Jew find it difficult to write that name. Tó bá kọ orúkọ yẹn, wọ́n á ju pen dànù ni. Wọ́n á sọ báyìí ọwọ́ wọn nù just for that honour. They find it difficult to say it. Eléyìí táwọn sọ yẹn, àwọn the Jewish people, wọn kì í pe orúkọ yẹn lásán. Orúkọ agbára wà. That name is sacred, that name is powerful. Tó bá tiẹ̀ kọ́, wọ́n á sọ nǹkan tó fi kọ́ nù just to honour that name. Jésù wá sọ pé, ó sọ fún Mósè, Mósè sọ pé, ta ló yẹ kí n sọ fún àwọn pé ẹni tó rán mi? Ó sọ pé I am that I am. Bàtí Jésù náà dé, ẹ̀wọ̀n ní ó bèèrè pé, ah, ìwọ boy yìí, kí ló ń ṣe? 30 years old boy tó sọ kàtàkàtà. Hallelujah. Bẹ́ẹ̀ ni C.S. Lewis say Jesus two things, three things: whether he's a liar or he's a lunatic or he's a savior. Ó mẹ́ta ni. C.S. Lewis ó sọ pé Jésù, ohun mẹ́ta ló lè jẹ́: nínú kó jẹ́ òpùrọ́, bí ó ń parọ́, tàbí orí rẹ̀ dàrú, tàbí kó jẹ́ Ọlọ́run. Pé ìkankan láti jẹ́ bẹ́ẹ̀, pé òpùrọ́ ni, tàbí ẹni tó rí ẹ̀ dàrú tí ò mọ̀ nǹkan tó kàn claim nǹkan tí ò ṣe tiẹ̀, tàbí Ọlọ́run yẹn gan tó jẹ́ ló jẹ́. He has to be. But I discover that he is God himself, torí kò sí nǹkan tí Ọlọ́run ṣe tí ò ṣe. Ó sọ òkú di alààyè. Hallelujah. Wọ́n ní ta ni ọ́? Ó ní I am. Ó ní I am. Àwọn ọmọ Israẹli mọ̀ pé ó ń pèrè ẹ̀ ní Ọlọ́run ló ń sọ yẹn, pé à máa yí pèrè ẹ̀ Ọlọ́run yẹn náà, torí pé I am, I am that I am yóò dìde nínú ayé rẹ lónìí. Ọlọ́run yẹn yóò lànà. Dúpẹ́ pé nítorí pé Ọlọ́run, dúpẹ́ pé kò sẹ́ni tó tó ọ. That's why I have that full assurance pé ogun ayé mi á parẹ́, pé mo fi ṣàgbára. Thank him for the victory tó ti níná. I want to begin to thank him for the victory tó níyẹn. Ọlọ́run, mo gbé ọ̀gá tó pé o lágbára lórí ohun tí mo gbé wá tọ̀ wá. O lágbára yìí kò pàrọ̀sà tẹ́lẹ̀ máa kó dára. Lift your voice and begin to worship him. Exalt him. Gbé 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 ìkànnàyàbá rí ju tó ń là kọjá yẹn lọ. Dó márùn ọdún tó ti là gbá stọ̀ ẹ bá níbi tí mo ti dé, iwájú ẹ̀ ló wà yìí. Indo yanando riama ó sòtò yẹn kàtà, ó sì rí ọ nípa the Lord that sees you. Ọlọ́run tó rí ọ mẹ̀nẹ́ndẹ̀lẹ̀ mọ̀ kó plẹ̀ndẹ̀kẹ̀lẹ̀ bọ̀ lanteri agagaba kó sọ́ntòlì mẹ́kẹ́tìlẹ̀ mẹ́ntòrí.
Amaka. Ágáì sọ pé, "The Lord that sees me." Ìwọ Ọlọ́run tó rí mi. Elohim, the Lord that sees me. Elohim, the Lord that sees me. Ọlọ́run tó rí mi. Ìdá ìyànà ọba tó rí ọ. Nìdẹ́rì àmàkùsọ tó ní mẹ̀kẹ̀tẹ̀ yà. Ọba tó mọ tó ń là kọjá, he sees you. Búà búà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní Ágáì ó wà ní ìṣòro lọ́pọ̀lọpọ̀ tó rò pé ọmọ yẹn á kú mọ́ lọ́wọ́. Ọmọ Ọlọ́run ó wá sún síbi kan, ó gbé ọmọ yẹn sáìdì sí. Ọlọ́run ò fẹ́ rí ikú ọmọ ìbọn ọmọ yẹn máa kú. Áńgẹ́lì Ọlọ́run sì yọjú sí lónìí. Ọlọ́run yóò dá sọ̀rọ̀ rẹ̀. The Lord will step in concerning your case. Say that amen. Áńgẹ́lì Olúwa, Ọlọ́run himself, the Jehovah God, the angel of the Lord. In the Old Testament, when you see the angel of the Lord, there are many angels that appear, but the angel of the Lord means Jesus himself. It's not ordinary angel. In the Old Testament, when you see angels of the Lord, tàbí Jésù fúnra rẹ̀ nìyẹn, because he worship him. Oh, the angels, you cannot worship angels. Remember in the book of Revelation that angels want to worship, John want to worship the angel in that book of Revelation. He said, "No, no, no, you don't do that. I'm just a messenger like you. But that's the lamb you have to worship." But he received the anytime in Old Testament when the angel received the worship, tó bá gba worship is God Almighty, Jesus himself, incarnate of Jesus himself, manifesting in physical body. Ó wà ní ìṣòro, ó wà ní ìdààmú tí náà pé mo pé you are not here to joke to this morning. Èmi ò kó wá ṣeré. Bẹ́ẹ̀ ni mi fẹ́ pé mi kọ àtíkè pé mo fẹ́ wá wà àtíkè bí mo pé you have certain things in your life that you want God to touch. Mo kó ńlá kankan jáde. I even though you are not where I am, ẹ̀ sí ibi tí mo wà. You probably live in other country. Pé ibi tẹ́ wà yẹn lẹ́fẹ̀ẹ́ kí Jésù fọkàn. The Lord that sees you, Jehovah El Roi that sees you, yóò bí ayé rẹ wò. That's ó wò ó títí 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 tí báwo ló ń ṣe fẹ́ ṣe ọmọ yìí ò gbọdọ̀ kú, ṣùgbọ́n Ọlọ́run tó rí ó dìde. So ó rí ọmọ tó ń là kọjá o ká Ọlọ́run ṣó orí mi báyìí, ó kúkú rí ọ. Aṣọ Ọlọ́run mọ ibi tí mo wà, ó kú mọ ibi tó wà. Dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé ọ̀rọ̀ mi á ní ìyanjú lónìí. I know that my case will be settled. Ọlọ́run mọ̀ pé ó yanjú ọ̀rọ̀ ayé mi, ó bá ogun náà wí. Ọlọ́run mo dún kàtó yàmà kàtà yàrá. Ọlọ́run àdúgbò pé ó náwó agbára rẹ̀ that will manifest torí pé orí wa, the Lord that sees us. Ọlọ́run tó rí wa jí kàfẹ́ lórí ìkàbàdàn blando síkèlè mọ́kò plada. The Lord that sees me. Ọlọ́run tó mọ ìṣòro mi. Ìdáyàdábà kò sọ́sì lágbára láti ṣe wòye kó mọ̀ nìkan bọ̀ ìyá lè mọ nǹkan kó má lè ràn ọ́ lọ́wọ́. Ìdáyàdábà kàbà mo lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ kí n má lè ràn ọ́ lọ́wọ́, ṣùgbọ́n òun tún mọ̀ á, ó tún lè yanjú ẹ̀. Lift your voice and thank him. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí wọ́n á kó wá bá mi dá sí gbogbo tó ń bẹnu ayé mi tí ò ní gbà ọ́ láyé torí he will not force himself on us. Ohun tí ò kì í ṣe nìyẹn. He can chastise us, call back, but he will not kó kíkà rẹ̀ wọlé. Ó fẹ́, he want his love back. Ó gbóńkóhun tí ò jẹ́ kí n rí ọ, Ọlọ́run jọ̀ọ́ mú kúrò. Mo fẹ́ rí ọ nú àdúrà yìí. Ó pọ̀ ju ogun ayé mi lọ. Ọlọ́run, mo fẹ́ rí ọ. Wọ Jésù yìí, wọ́n ní ìmọ́lẹ̀ ayé. Ó yẹ kó tàn that will consume every part of your life. Olúwa, ń bẹ̀rẹ̀ rí ọ. I want to see you. Whatever thing that is in my life, gbogbo tó ń bẹnu ayé mi èyí tí ò ń jẹ́ rí ọ, Olúwa mú kúrò. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, mú kúrò. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa mú kúrò. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa mú kúrò. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa mú kúrò. Ọlọ́run ló gbàdúrà. Whatever thing that will not allow the presence of God to touch you. Ọba tí ò jẹ́ ìkàpàtẹ́ kele makuta kàpàtẹ́rì ànànà roboto ní kẹtẹlẹ moko parọ́tàtẹ́ ó tó jẹ́ kí n rí ọdún ayé mi lónìí, Olúwa mú kúrò. Ó tó jẹ́ kí n gbọ́ ohùn mi, Olúwa mú kúrò. Somebody pray. Ohun tí ò ní gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè fún ìmúṣẹ nínú ayé mi, Olúwa mú kúrò. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù, Olúwa wọ̀ mí lágbára. Olúwa wọ̀ mí ní agbára. Wọ̀rọ̀ ẹnu mi ní agbára. Wọ àdúrà mi ní agbára. Wọ́n ní àwọn kan máa ń ṣàdúrà jẹ. Tádùá bá gbóná, yóò kọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, kò gbóná ni. Tó bá gbóná, yóò dùn fún ẹ. Orúkọ Jésù, Olúwa wọ̀ lágbára, wọ̀rọ̀ ẹnu mi ní agbára.
Àṣẹ ìmúṣẹ Olúwa sọ̀kalẹ̀ lónìí. Ó fẹ́ wí bẹ́ẹ̀ kó rí ṣẹ. Torí pé Jésù Kristi òun ni aláṣẹ. Torí pé orúkọ rẹ̀ Ọlọ́run ọ̀rọ̀ Olúwa wọ̀ mí ní agbára. Agbára ńlá tí ń já ogun dànù. Agbára tí èèyàn fi ń gba àtúnṣe dápà, empower me. Ní àkókò agbára látòkè ọ̀run wá. Agbára má darí kan. Agbára tí ò ṣe rí mú. Agbára tí ò ṣe wò. Ẹ pe orúkọ Jésù. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Ọlọ́run béèrè fún agbára. Agbára, agbára tòkè ọ̀run wá. Ní àdàbà ọ̀run kó bà lé ọ. Let the power of God fill you. Olúwa wọ̀ mí ní agbára tòkè ọ̀run wá. Agbára ńlá ìkórè àmàkáyà. Ẹndòrí anda usatoliara. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Olúwa gbé agbára rẹ wọ̀ mí. Agbára ọ̀run. Olúwa gbé agbára rẹ wọ̀ mí. Ní orúkọ Jésù. Olúwa gbé agbára rẹ wọ̀ mí. Ẹ kú orúkọ Jésù. Agbára tòkè ọ̀run wá, Olúwa gbé wọ̀ mí. Ní orúkọ Jésù. Ẹ má bà lé mi. Bèrè fún ẹ̀mí mọ́, the Holy Spirit. Òun ló máa ń fún yàn ní agbára. Ó ní ẹ̀yin ó gba agbára ní ìgbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. So ẹ̀mí mímọ́ ló máa mú agbára wá. Ẹ fi orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ẹ̀mí Mímọ́ Ọlọ́run, bà lé mi, bà lé ayé mi, bà lé ilé mi, ṣe olùdarí mi, gbàkóso. Tó bá ti bà lé ọ, ṣe kó gbàkóso, ṣe kó bẹ̀rẹ̀ sí darí, ṣe kó bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ní, ṣùgbọ́n àgbáláyè tó àṣẹ ohun tó fẹ́ yín darí àbá. Bẹ̀rẹ̀ sí darí mi, bẹ̀rẹ̀ sí darí mi, bẹ̀rẹ̀ sí darí mi, bẹ̀rẹ̀ sí darí ọkàn mi, bẹ̀rẹ̀ sí darí ilé mi, bẹ̀rẹ̀ sí darí ayé mi. Jọba nú ayé mi, jọba nú ayé mi, bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ rẹ lọ ní orúkọ Jésù. As the Spirit of God, kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, kó bẹ̀rẹ̀ sí fọhùn, kó bẹ̀rẹ̀ sí fọhùn jáde, kó bẹ̀rẹ̀ sí fọhùn jáde, kó bẹ̀rẹ̀ sí fọhùn jáde. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, as the Spirit of God, ikora manana lè sontori mẹ́kẹ́ pilẹ̀dẹ́ mẹ́nọ́rí abakaba búwa dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ní àwọn tó wá wọn, ẹ pé orúkọ, ó ní wọn ò rí òun. Mo ní nígbàgbọ́ pé Ọlọ́run ti tóbi jù kí ẹ rí kí ìṣòro ayé yẹn wà bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀. Ó ní àwọn tó bá wá mẹ́, ó ní wá rí òun. Gbàgbé Ọlọ́run sọ pé òun ò ní fi ara rẹ̀ pamọ́. God that he will not hide himself from you. Ọlọ́run sọ pé ó ní àwọn tó bá wá òun, ó ní wọ́n á rí òun. Ọlọ́run sọ náà rẹ̀ pé òun ò ní fi ara òun pamọ́ fún àwọn tó bá wá òun wá. That he will not hide himself. Remember, àwọn tó wá tọkàntọkàn, kò yẹ pé bóyá pé àyàbá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn míì, àyàbá là ń ṣe pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tó wá pé òwò náà ló gbẹ́kẹ̀lé o, ìwọ níbi ìsáde, kò ń ṣe àyàbá. Àwọn àyàbá, there's another word, ọ̀pọ̀lọpọ̀ a friend of mine always use, olùfẹ́ àdúrà. Olùfẹ́ Ọlọ́run yàtọ̀ sí olùfẹ́ àdúrà. Ẹlòmíì like àdúrà ṣùgbọ́n kò fẹ́ Ọlọ́run. Ó yàtọ̀ síra wọn. Ẹlòmíì kò like àdúrà, but báwo ni Jésù ṣe jẹ́? Jésù yẹn filẹ̀, ó kọ̀ ràn mí lọ́wọ́ ni. Wọ́n ti nìkan tí mo ń bá sọ̀rọ̀. Olùfẹ́ àdúrà mo kà sí. Ọ̀rọ̀ Jésù yẹn, ṣùgbọ́n mo lè sọ fún mi kó ràn mí lọ́wọ́. True life story ni wọ́n sọ. Ẹ bá gba Jésù lólúwa tó lùgbàlà Ọlọ́run, orúkọ Jésù ràn mí lọ́wọ́, orúkọ Jésù gbèjà mi. Olùfẹ́ àdúrà wà o, yàtọ̀ sí olùfẹ́ Ọlọ́run o. Ẹ má jẹ́ ká mix ẹ̀ papọ̀. Olùfẹ́ àdúrà, ó like àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, ilé yóò gbà, ilé yóò gbà, ilé yóò gbà. Olùfẹ́ àdúrà nìyẹn. But olùfẹ́ Ọlọ́run ó yàtọ̀. Olùfẹ́ Ọlọ́run ó yàtọ̀ sí olùfẹ́ àdúrà. Olùfẹ́ àdúrà, solution ló wá. Olùfẹ́ Ọlọ́run, ó fẹ́ dúró ti Ọlọ́run no matter what. Ó yàtọ̀ síra wọn. Ẹ̀sùn olùfẹ́ Ọlọ́run ni mo wá sọ pé àwọn tó bá wà ó, wọ́n á rí òun. Olùfẹ́ àdúrà kan máa ń gbárí gbà á, tún yá dànù ní ṣùà, ó ti lọ tiẹ̀. Ṣùgbọ́n olùfẹ́ Ọlọ́run yóò dúró tì í. Bẹ́ẹ̀ ni, olùfẹ́ Ọlọ́run yóò dúró tì í. Olùfẹ́ Ọlọ́run yóò pè ní Ọlọ́run rẹ̀ no matter what. Olùfẹ́ Ọlọ́run ní fẹ́ ká jẹ́, a má jẹ́ olùfẹ́ àdúrà. Nǹkan láìpẹ́ máa gbàdúrà, wọn láìkó gbàdúrà nìkan. Fẹ́ Ọlọ́run ni ohun tó má tà nìyẹn. Àwọn olùfẹ́ rẹ̀, olùfẹ́ Ọlọ́run ní máa ń gbèjà, ló máa ń dúró tì í. He knows, like David. David kò ń ṣe olùfẹ́ àdúrà, olùfẹ́ Ọlọ́run ni. Ọlọ́run Ọlọ́run testify fún Dáfídì. I wish that God can testify about me. Ah, pé ẹni bí ọkàn mi ni, torí pé olùfẹ́ Ọlọ́run ni wọ́n ṣe olùfẹ́ àdúrà. Kò ṣe nígbà tí nǹkan rọrùn fún ni, nígbà tí nǹkan burú ló ń wá sọ́dọ̀ Ọlọ́run, àti ìgbà tó dá àgbà gbogbo ẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ni. Olùfẹ́ àdúrà, ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀, orúkọ Jésù, ẹ bá ń gbà. Ṣùgbọ́n olùfẹ́ àdúrà, olùfẹ́ Ọlọ́run is a relationship, a relationship. Kò ṣe pé ó fẹ́ gbàdúrà láti, it's just a fellowship. You see prayer as a way of a fellowship with God, not as a way of getting my need being removed or your need being made, the Lord meet your needs. No. It's a way to talk to my father this morning, King of Pastor, pé Ọlọ́run, sometimes, èèyàn lè máa gbàdúrà orúkọ Jésù kí wọ́n ṣe kí èèyàn ṣe ń gorí bí elégbèlégbè, ó lè má rí bẹ́ẹ̀. But me, you can just sit down and talk. Kò sílẹ̀ tí ò ní nánú mẹ́. It's your heart. Èèyàn lè gbàdúrà pé òun ṣe pé nígbà tí máa orúkọ Jésù, pé àdúrà yẹn mi kò gbóná, kò má ta èmi kankan, àdúrà yẹn gbóná gan, ariwo ni. Ìtara lè wá, I'm not saying that. Ìtara lè wá, ṣùgbọ́n kí èèyàn dákẹ́ gbà mí, ọkàn yẹn ó lè ní iná dúdú pé mo pariwo lọ. Ẹ má mi ṣe papọ̀ pé èèyàn orúkọ Jésù, orúkọ Jésù, mò ń pariwo, ariwo lè wà, mo lè ṣe báyìí, ṣùgbọ́n ohun tó ń jáde ó jẹ́ iná heart. So ẹ má jà ká mix ẹ papọ̀. But ó da ìgbà míì ìtara máa wà, inú ìyá wọnú ìtara lọ. I'm not disputing that o, pé pastor yìí, sometimes, but èèyàn lè dákẹ́ torí ọ̀pọ̀lọpọ̀ ti sẹ́rí báyìí pé ẹni tó ń dákẹ́ yẹn, ah, wọ́n kàn dákẹ́ báyìí, èṣù aráfẹ́ èṣù ṣe pé dákẹ́ yẹn ẹgbẹ́ ń bẹ́ dákẹ́. Ẹni tó ń ṣe tó dákẹ́ gbà mí gangan, ó lè ní náà ju ẹni tó ń pariwo lọ, torí ọkàn ẹ̀ súnmọ́ Ọlọ́run. Ọkàn ẹ̀ like Anna. Anna ò sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó ń jáde náà ọkàn rẹ̀ ó dàbí ẹni tó mu ọtí nígbà pé kò pariwo. Nǹkan tó ń bá Ọlọ́run sọ ó lágbára. Ẹ kú orúkọ Jésù. Olúwa, mú mi fẹ́ ọ. That's one thing. Olúwa, bó ṣe tọ̀ ọ́ wá, jẹ́ rí ọ. Ẹ Olúwa, jẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ. Ọlọ́run, mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ nú agbára rẹ. Ó sọ pé àwọn tó bá wá ọ ní wọ́n á rí ọ. Ọlọ́run, máa fẹ́ rí ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ọ nú agbára rẹ lónìí. Mo fẹ́ kó fara hàn mí. Mo fẹ́ kó fọhùn lórí ayé mi. Tó bá ti fọhùn, ogun, tọ́lọ́run bá ti lè fọhùn, ogun ṣẹ́ o. Mo fẹ́ kẹ́ bàbẹ́ o. Tí Ọlọ́run bá lè fọhùn, ah, mo ní tí Ọlọ́run bá fọhùn pé, ah, ohun tó sọ rèé, ogun yẹn ṣẹ́ pátá. Tọ́lọ́run bá lè fọhùn, ah, mo fẹ́ kó fọhùn lórí ọ̀rọ̀ ayé mi. Mo fẹ́ kó fọhùn lórí ọ̀rọ̀. I want you to speak, O God. Mo fẹ́ kó pàṣẹ jáde. Mo fẹ́ kó rán ọ̀rọ̀ rẹ jáde sí mi lónìí. Mo fẹ́ kó rán ọ̀rọ̀ rẹ jáde sínú ayé àwọn ọmọ mi. Ó ní ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ sì mú wọn ní ara dá. He sent his word and his word healed them. Ẹ bí orúkọ Olúwa, rán ọ̀rọ̀ rẹ jáde sórí ayé mi lónìí. Màyàdá bàbá sako palu sàtìyà. Ẹ bí orúkọ Jésù. Olúwa, rán ọ̀rọ̀ rẹ jáde. Somebody pray, lift your voice to God. Olúwa, rán ọ̀rọ̀ rẹ jáde. Ìtàyẹ kaparus, gbogbo àwọn tó tọ̀ wá lónìí. Ní orúkọ Jésù nẹ̀tẹ́lẹ̀ àdàmà kó pẹ̀lẹ́ wa. Ẹ gbà bẹ́ẹ̀, sọ fún Ọlọ́run, Ọlọ́run, rán ọ̀rọ̀ rẹ jáde. Lè prando ṣìkẹtẹlẹ́bù kàpáyàbá. Olúwa, rán ọ̀rọ̀ rẹ jáde. Send your word, O God. Olúwa, rán ọ̀rọ̀ rẹ jáde sí ayé mi. Somebody pray that prayer. Ṣekotoliama lè prendo ṣìkẹtẹkaba lè prendo ṣìkẹtẹ. Ọlọ́run, rán ọ̀rọ̀ rẹ jáde. Ọlọ́run, lànà gbàdúrà. Olúwa, rán ọ̀rọ̀ rẹ jáde ní orúkọ Jésù sórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray. Tó bá ti rán ọ̀rọ̀ rẹ̀, tó bá rán jáde, Ọlọ́run bá lè rán ọ̀rọ̀ rẹ̀ jáde sórí ayé rẹ̀. There will be a solution. Ìkàtẹ́lì amakota dẹ́kàpá. There's going to be a solution. Yóò ìtúsílẹ̀ yóò ṣẹlẹ̀. Ọ̀rọ̀ náà ni ó ní ìyanjú. Olúwa, rán ọ̀rọ̀ rẹ̀ jáde sí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mi rí bí táwọn yẹn ti wà ní ìdààmú ní Bíbélì tẹ́lẹ̀ ká o. Tolúwa ni ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, tó jẹ́ pé Olúwa ló sọ̀rọ̀ lóòótọ́. Ilẹ̀ àárọ̀, èmi ò rí rí Bíbélì tẹ́lẹ̀ ká o. Mi ì rí tí ìgbà tí Jòhóṣáfátì wà ní ìṣòro ni, tàbí ìgbà tí Ẹsíkáyà wà bẹ́ẹ̀ ni, tàbí Gídíónì ni, tàbí Mósè ni, tó sọ pé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, tó fọhùn, tí ọ̀rọ̀ náà wá dànù. Mi ì rí bẹ́ẹ̀ rí.
Èmi ò rí o. Bẹ́ẹ̀ náà ni mi sì rí. Làṣọ̀rọ̀ dàbá sọ Bíbélì yẹn náà, fairy tale ló ń sọ. Ṣé mi o? Tó bá yẹ pé Olúwa ló sọ̀rọ̀ o, ẹ jẹ́ ká là dáadáa o. Torí ìgbà míì ara máa ń sọ̀rọ̀. You can be moved. People can move by, a lot of things can move you. I have explained that many things can move you. You can move by your flesh or you look at situation. Ìtara kọ̀ lè mú èèyàn kí èèyàn sọ̀rọ̀. Ìtara èèyàn kọ́ pé, "Ah, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe." Ìtara lè mú èèyàn bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká là torí ohun Olúwa ayàyà, èmi ò rí tó jábọ́ rí o. Ìtara ọ̀rọ̀ lè wà. Ẹ jẹ́ ká ìtara ọ̀rọ̀ lè wà tó kò sọ̀rọ̀ náà tara ó wà. Ìyẹn ìdè sọ pé wá pé ẹni ò ní ṣe ìránṣẹ́ Ọlọ́run o, ó kò sọ̀rọ̀ náà tara ni. Ó kò sọ̀rọ̀ náà tara ni. Inú tara, ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ náà tara. Kò gbé pé wọ́n ń ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Ó kò lè sọ̀rọ̀ náà tara, lè ṣe ìránṣẹ́ lè sọ̀rọ̀ náà tara. Ẹ pé Ọlọ́run alákọ̀ọ́gbé wo mi lọ́bi tó ń lọ sáyé tó ń lọ yẹn o. Ṣùgbọ́n ìtara Sátánì lè sọ̀rọ̀ fún yàn náà. Sátánì lè sọ̀rọ̀ fún yàn. Ìkẹta eléyìí tó gbòǹgì tí ò jábọ́lẹ̀ rí òní tí Ọlọ́run bá fọhùn. Ah, èmi ò rí rí. Tíyàn bá lè là á, tí bá lè là á dáadáa, tó bá lè get it right pé, ah, Olúwa sọ báyìí. Ah, mi rí tó yẹ rí. Mi rí rí o. Believe me honestly, I'm telling you the truth. Mi rí rí. Ẹ jẹ́ ká la mẹ́tẹ̀ẹ̀ta o. I have explained the three to you. Ẹ pé ohun Olúwa yẹn ni tó àdàbẹ́ kò ní ìgbà mi, àdàbẹ́ pé tó bá lè sọ báyìí gbá, tó bá jábọ́, kí ni ká kọ́ dé? Bó ṣe máa ń wá kọ̀ wá bíi the peace àkọ́kọ́ wá, peace yẹn ló máa kọ́kọ́ ṣẹlẹ̀. Téèyàn bá wà ní ìṣòro ní nǹkan báyìí, peace kò sí, confidence yẹn àkọ́kọ́ dídé wá, àkọ́kọ́ dídé wá. Bẹ́ẹ̀ ló ṣe máa mú tọ́lọ́run sọ̀rọ̀. Tọ́lọ́run bá sọ̀rọ̀, tó bá sì bẹ̀rù, kò tí ì mú dáadáa, ní ẹ̀ ṣẹ́ẹ̀kì ẹ̀ díẹ̀, torí nǹkan tó máa kọ́ gbé wá, boldness. Tó bá ti sọ, boldness yẹn akọ́ á wá gbà wò kí lè bẹ́ẹ̀ ni ohun Olúwa nìyẹn o. Boldness àkọ́kọ́ á sọ wá ní, you just get the boldness. Bí yẹn ṣe máa mọ̀ nìyẹn. Tó bá ti wá bẹ́ẹ̀ yẹn, bá ti sọ, ìgboyà yẹn á wá, confidence yẹn á kọ̀ dídé wá. You just see everything above, you see that thing above everything. Ìyẹn á dákẹ́, peace yẹn á kọ́kọ́ ọ̀nà, peace yẹn ló máa kọ́kọ́ wá. That's boldness and peace. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò lè yẹ láéláé. Mi rí kò lè, kò sí, kò ọba kó gbogbo àjẹ́ ayé ìjọ kan, kó gbogbo ẹ̀, irọ́ ni. Ọ̀rọ̀ Ọlọ́run tó bá jábọ́ báyìí, báyìí pé ìwòye ọ̀la, ó sọ ní Samaria pé ní ìwòye ọ̀la wọn ní èèyàn yóò di ọ̀pọ̀. Economist wà ń bẹ̀, òótọ́ ló máa yẹn sọ. Kí ló ń ṣe ẹ́? Onírọ́, ó ní kàtàkàtà ní ọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn wá sí ìmúṣẹ. Ọlọ́run tó kó tó sọ̀rọ̀, tó ti ń prepare, kó tó sọ fún ọ pé ayé rẹ yóò dára, ó ti ń prepare kó tó. God prepare ahead before he declare. He declared the end from the beginning. Ọlọ́run tó sọ pé òun ràn ọ́ lọ́wọ́, ó ti ń bá ọkàn sọ̀rọ̀, ó ti parí ọ̀rọ̀ kó tó sọ fún ọ. Ọlọ́run, he has finished it. Hallelujah. Mo ti rí dáadáa rí o, mo ti rí dáadáa rí, mo ti rí Olúwa sọ̀rọ̀ dáadáa rí. Ẹ pé ah, mo ti rí rí gbẹgbẹ akéwì, mo rí dáadáa. I have seen it. So mo mọ tí mo ń sọ pé ah, má yẹ lọ jẹ bẹ́ẹ̀, má yẹ. Òun náà mo fẹ́ kó wá fọhùn torí ayé rẹ. Ẹ o, Olúwa fọhùn. Speak, O God. Olúwa fọhùn lórí ọ̀rọ̀ ayé mi. I want solution. Mo fẹ́ ìtúsílẹ̀ fún ayé mi. Olúwa fọhùn lórí ayé ọmọ mi. Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ̀rọ̀ rẹ̀ sì mú wọn ní ara dá. Ọ̀rọ̀ tó lè bá ọ̀ ní ẹ̀ tó dípò kí ìjì ń fẹ́, tó bá fọhùn pé fọkànbalẹ̀, kò sí nǹkan kan. Dáadáa bàkàbà lè sọ́ndèrè mọ́ kó gbàgàbà. Ó sọ fún Jòhóṣáfátì, ó ní máa wọlé ogun omi rèé yẹ káìlì màkórè àmàṣàìdà kòtóríà.
Lekendele moko pranda kabo. Ọmọlọ́run lanu gbà mí máa tó ń là kọjá. Ní tètè kẹkẹkẹkẹ tọ́lọ́ bá fọ nǹkó ràn lọ́wọ́. Yóò ràn olùrànlọ́wọ́ sí ọ tó mọ̀. Tọ́lọ́ bá fọ pé kó fọkàn balẹ̀, ìṣẹ́gun rẹ yóò ṣẹlẹ̀. Ló tẹ̀kẹ́ lima kó tẹ̀lé moko pèrè àbá. Ló sọ́ntorí makura kàtà. Lè pẹ́ńtò síkẹ́tẹ̀lẹ́ mọ́ kàpẹ́ yàrá. Ẹ bí orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Fọ̀hún ńlá jáde. Speak, O God. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. I was listening to the testimony of this man of God, Pastor Tony Evans. Mo gbọ́ testimony, mo ti sọ́rí pé àwọn ọkùnrin kan fẹ́ lé àwọn jáde bí táwọn ti ń worship. There's many testimony. Wọ́n pè wọ́n pé àwọn máa lé àwọn jáde pé níbí ẹ máa lọ ṣáà ni. Wọ́n bá fẹ́ vote. Ẹ bọ́ bọ́lá ní ṣèyanu. So wọ́n fẹ́ vote pé ok, àwọn tó máa jẹ́ pé ibi ẹ máa lọ o. Wọ́n bá dé bá àwọn méjèèjì bá decide ara wọn pé kájọ wọ mọ́tò kan náà. Ọlọ́run yóò dìde nítorí ayé rẹ o. Ọlọ́run Ísírẹ́lì yóò dìde nítorí ayé rẹ. So àwọn tó fẹ́ sọ pé ibi yìí ẹ lè ṣe ṣọ́ọ̀ṣì àyè. Wọ́n bá dé ẹ àwọn ọ̀dẹ́ kí n gbé mọ́tò tèmi náà lẹ̀ ká bá bẹ́ẹ̀ lọ. Ẹ o. Wọ́n bá dẹ̀ wọnú mọ́tò, wọ́n bá wọnú mọ́tò, àwọn méjèèjì bá wọnú mọ́tò. Ìgbà tó bá wọnú mọ́tò náà bá lọ bọ́ sínú traffic. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ pé má worry, ẹ bí ìjẹ́ ti yín ẹ kò sí nǹkan kan. Àwọn méjèèjì lọ bọ́ sínú traffic. Ṣé báwọn méjèèjì bá ti gbọ́kọ̀? Traffic mú wọn títí títí gbà táwọn tó fẹ́ debate pé àwọn ò dúró, àwọn ò dẹ̀ rí wọn o. Ìwọ la àyín là ń dóde. Ó yẹ ká ṣe meeting wa jọ àti dóde àwọn tó against wa. Lọ́ bá vote tán. Ẹ máa lóbi tẹ́ ẹ ń lò lọ. Gbà tó máa fi dé báyìí, gbà tó máa yọjú síbẹ̀, wọ́n ti vote, wọ́n ti gbé ẹ continue máa lóbi lọ. Ọlọ́run tó ti wọn, Ọlọ́run tó ti àwọn àtà wọn pa sójú ọ̀nà tó jẹ́ kán ẹ lónìí, Ọlọ́run yóò ti ọ̀tá rẹ̀ pa. Any power, the Lord will arrest them. Gbogbo ẹni tó ń yọ lẹ́nu, ẹ pé orúkọ Jésù. Ọlọ́run tó lágbára lórí ayé mi, gbogbo tó ń yọ lẹ́nu, Olúwa yanjú ẹ̀ lónìí. Tó bá dìde, tó bá sì fọhùn, òun fẹ́ kó fọhùn, ohùn Olúwa ló need. Tó bá ti ní, no matter, you can bank on it. Ohùn Olúwa, the voice of the Lord. Bíbélì pé ohùn Olúwa ó fa igi kédárì ya, ó fà ya. Ohùn Olúwa, ohùn Olúwa ló lànà lọ́rọ̀, ó ń tẹ̀síwájú fún àwọn ọmọ Ísírẹ́lì pé kó tẹ̀síwájú. No matter tó bá ti lè mú ohun yẹn, ṣáà mú ọ̀rọ̀ yẹn dání. It cannot lie to you. Mo sọ fún ẹ dáadáa o. Kò ń ṣe ìtara, kò ń ṣe Sátánì. Mo ní ohùn Olúwa, ohun ẹ jẹ́ ká mọ̀ dáadáa. Kì í ṣe ìtara. Mo ní èèyàn lè sọ̀rọ̀ nínú ìtara. That means you can speak out of ìtara or nínú ìtara tàbí Sátánì tàbí Olúwa. Sometimes I can say of this. But me tí n bá ń sọ̀rọ̀, that's why I'm just giving an example. Tí n bá ń sọ̀rọ̀, I speak by faith to people because I'm a pastor. I don't have to speak negative. Ṣùgbọ́n gbà mí tí n bá sọ̀rọ̀ náà tara gbà mí tí n bá ti lè tí n bá kàrà wá báyìí, kí ni àkàrà tó bá ti cross kí ni yẹn sọ̀rọ̀, kò sí nǹkan kan. Mi rí mi rí. That's why I know. Mo lè yẹn lè sọ yóò dáa, wọ́n á fún yín, wọ́n á ṣe, orúkọ Ọlọ́run á ràn yín lọ́wọ́, ìṣàmìyanu yín á ṣẹlẹ̀, ògo Olúwa bú jáde inú ayé yín. I can say that it's okay. Ah, pastor, yeah, it's okay. Ìránṣẹ́ Ọlọ́run kí ni fẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run sọ pé kò lè dáa ni, yóò dáa náà ni. So I just want you to know that just to be able to clear it, because sometimes ó lè jẹ́ nínú tara ọ̀ nínú ìgbọ́ tó gbàgbọ́. Nítorí arákùnrin kan tó ń gbàdúrà fàfọ́jú, àwọn èèyàn tó gbàgbọ́ wà wájú ẹ̀, but nínú ìtara ló ti ṣe, nínú ìtara ló ti ṣe. Owó fọ́jú wájú afọ́jú yìí, ojú afọ́jú yìí ó là, wọ́n fi ń ṣe ẹ̀yẹ. Ó ṣe lóòótọ́ nínú ìtara ni, but kárígbó Olúwa sọ fún pé gbàdúrà fẹ́ báyìí, kò sí. So nínú ìtara èèyàn lè sọ̀rọ̀. Sometimes I see it will cross, but ṣùgbọ́n tí yóò bá jẹ́ ìtara, tó bá fi lè sọ, wà á mọ̀ yàtọ̀ nínú ìtara tàbí ohun Olúwa tàbí Sátánì. Ohun Olúwa kò kí yẹ, kì í fail, kò sí ní kò bá jẹ́ 20 years ó bọ̀ o, kò bá jẹ́ 30 years, kò lè parẹ́. Òun náà mo fẹ́ kó fọhùn lórí ayé yín lónìí. I want God to Speak concerning your life. Mẹ́kọ̀ Olúwa kó fọ́. And one thing, how do you get the voice of God? Báwo lè ṣe wá ń gbọ́ ohùn Olúwa? When you are open. That's one thing. When you are open, not in your own idea or what you want to hear. Okay, báwo lè ṣe wá mọ̀ tó kì í mú mistake bẹ́ẹ̀? When a total surrender, ìjuwọ́ sílẹ̀ fún Ọlọ́run pápátá, and not when you are open to Him, you surrender, ni ò kì í miss ẹ̀. But when you have your agenda in your heart, tó ní ọkàn tiẹ̀, èèyàn máa ń gbé gbági because you have your interest. Ẹ má fẹ́ nìyí, ah, mo like ẹ, mo love ẹ. Olúwa ní kò má fẹ́. Mo like ẹ, kò sí the interest has conflict with it. So àti gbọ́ orúkọ bẹ́ẹ̀, èèyàn máa ń farabalẹ̀ ní, èèyàn á dúró, èèyàn máa ń dúró jẹ́ ni. When you conflict of your interest with what God wants to hear from God, náà èèyàn máa ń farabalẹ̀ ní. You wait, because when you move, àwọn sọ fún mi náà, wọ́n ní ó dá. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fọhùn lórí ayé mi. Mo fẹ́ kó fọhùn. Mo sì tọ̀ wá, jẹ́ rí ọ. Mo sì tọ̀ wá, jẹ́ rí ọ. Mo sì tọ̀ wá, jẹ́ rí ọ. Olúwa, fọhùn lórí ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹrù wo, every load of my life, begin to remove it. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹrù ayé mi, Olúwa, gbé kúrò. Gbogbo ẹrù ayé mi, ní orúkọ Jésù. Gbogbo ẹrù ayé mi látẹ́kọ̀ brando shikaraba. Ẹ gbàdúrà sẹ́. Gbogbo ẹrù ayé mi, ní orúkọ Jésù. Ask the Lord to take it away. Gbogbo ẹrù ilé mi, ní orúkọ Jésù. Gbogbo ẹrù iṣẹ́ mi, ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Olúwa, jẹ́ rí ọ. Mú ìṣòro ayé mi kúrò ní orúkọ Jésù. Mú ìṣòro ayé mi kúrò. Take away my load. Take away my battle. Take away my struggle. Ẹnìkan gbàdúrà ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, take away my struggle. Somebody pray. Ẹ mú gbogbo ìṣòro ayé mi kúrò ní orúkọ Jésù. Lapatoria makuparusata manonde mako plegarabo leke plende pesekelebo lakirobotoli amakura bakata lariba kusatelia. Dua dua lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, má jẹ́ ó ṣiṣẹ́ mọ́. Kò bá jẹun tán, tó bá jẹ́ òkúta ló ń nà mọ́ra wọn, kò bá jẹ́ nǹkan ló ń ṣá lọ́gbẹ́, tó bá dẹ̀ ń ṣá kíní yẹn lọ́gbẹ́, tàbí wọ́n ń ṣe kíní sí kíní yẹn, ó máa affect ayé tiẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Olúwa, má jẹ́ ó ṣiṣẹ́ mọ́ lórí ayé mi. Kò bá jẹ́ òkúta ló ń lù mọ́ra wọn ni o, kò bá jẹ́ pé wọ́n ń ṣá lọ́gbẹ́, ìtẹ́ pé tó bá ti ṣá lọ́gbẹ́, tó bá ṣe kíní yẹn, ayé ẹ̀ òbí tó bá pe orí rẹ mọ́, Olúwa, tú mi sílẹ̀ bẹ́ẹ̀. Ibi tó bá pe ayé mi mọ́ sí pé bó ṣe ń yẹ o, ibi tó bá forí tẹ́ mọ́, tó bá bọ́ ti ń ṣe kíní yẹn náà ni ló máa ní panu ayé tiẹ̀. Tó bá ti ṣe kíní yẹn ló máa ní panu ayé tiẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ sọ fún Ọlọ́run kó ogun yẹn ṣẹ́ lónìí o. Ìwọ tí mo sátọ̀, bàbá mi ṣẹ́. Ìwọ Jésù Olùgbàlà, bá mi ṣẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa níbi tẹ́ ẹ wà sẹ́. Olúwa, bá mi ṣẹ́. Ẹ sọ fún Ọlọ́run gbogbo tí ayé bá ń ṣe that is affecting me, gbogbo tí ọ̀tá tó bá ń dè, gbogbo tí ọ̀tá bá ń nà, gbogbo tí ọ̀tá tó bá ń fọwọ́ kàn, èyí tó máa wá ń jà mí lógun, tó máa ń kàn mí, Ọlọ́run, bá mi ṣẹ́ ogun ẹ̀ lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ai ai oya asakalia wáyé makobla obla kapẹ osatelia lókùnbẹ tó pẹ̀lẹ́kẹ̀pẹ́ o. Ẹ gbàdúrà sẹ́. Let God be removing right now. Olúwa, ṣẹ́ ogun náà. Olúwa, ṣẹ́ ogun náà. Olúwa, ṣẹ́ ogun náà. Olúwa, ṣẹ́ ogun náà fún mi. Olúwa, ṣẹ́ ogun náà fún mi. Olúwa, ṣẹ́ ogun náà fún mi. Ọlọ́run, bá mi ṣẹ́ ogun náà. Father, in the name of Jesus, give me victory over that battle. Gbogbo tí ayé bá ń ṣe tó máa wá affect mi, pé o tó máa ń nà, tó máa ń nà papọ̀ ni, o tó máa ń yá lọ́bẹ̀ ni, ohunkóhun tí ayé bá ń ṣe tó máa affect mi, gbogbo ìgbésẹ̀ tí ayé máa ń gbé tó máa affect ayé ọmọ mi, ní orúkọ Jésù, Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run bá mi ṣe ogun náà lónìí. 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 Ọlọ́run bá mi ṣe ogun tí ayé bá ń ṣe. Gbogbo tí ayé bá ń ṣe tó máa affect mi. Gbogbo ìgbésẹ̀ táwọn tàbá ń gbé, ẹbọ rúru ni ayé rú ni o. Nítorí ayé ọmọ mi, nítorí ọ̀nà mi, tó máa affect mi. Nígbà tó bá ti ṣe kinní yẹn, tó máa affect ayé mi, ní orúkọ Jésù. Ó yá, bá mi ṣe ogun. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo kò gbàdúrà, Ọlọ́run bá mi ṣe. Fún mi ní agbára lórí agbára yẹn lónìí. Kó má ṣiṣẹ́ lórí ayé mi mọ́. Mo sọ fún wa, mo ní Yorùbá lè mo sọ lẹ́nu Yorùbá. Ẹ̀yin náà mọ̀ pé oògùn wà. Ẹ bá sọ pé kò sí oògùn, kò ní máa gbá Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, èmi ò sọ pé oògùn ò sí o. Ẹ oògùn ò sí, nítorí Bíbélì ò sọ fún mi bẹ́ẹ̀. Bíbélì ò sọ fún mi pé oògùn ò sí. Kò sọ fún mi bẹ́ẹ̀. Ó sọ ní kí o tó sọ fún mi pé kémi gbé gbogbo àhámọ́ Ọlọ́run wọ̀. Kò sọ pé Ọlọ́run sọ pé oògùn ò sí o. Ẹ bá sọ pé oògùn ò sí, àti tó bá ń sọnù agbára Ọlọ́run tó ń ta padà pé kò sí nǹkan kan, ìyẹn nìkan ló kù. Ẹ̀mí àwọn ẹni tó ti sọ bẹ́ẹ̀, tó ti ṣàǹfọ̀nù. Bẹ́ẹ̀ ni mo ti rí ẹni tán ta lọ́ tarí ìkíní yẹn. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ pé kò mọ. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, kò sọ pé kò sí. Kò kọ̀, ó kọ̀ ní pé kò wò ó jù lọ ni. Pé kò wò ó jù lọ. Kò sọ pé agbára òkùnkùn sí o. Ẹ má sọ pé agbára òkùnkùn sí o. Ó máa tara ẹ̀ mà ní o. Ẹ má sọ pé agbára òkùnkùn sí. Irọ́ ló ń pa. Bíbélì gan sọ pé agbára òkùnkùn sí o. Bíbélì sọ bẹ́ẹ̀, ó náà kọ̀ òun ṣẹ́gun lórí ẹ̀ ni. Òun ṣẹ́gun ní orí ẹ̀. Òun ti ṣẹ́gun lórí ẹ̀. So kò sọ pé kó kàn máa sọ̀rọ̀ láìsí. Mo ní lórí òkè èrè méjì, mo ti sọ dáadáa ní màá tún sọ. Obìnrin àtọkùnrin náà lẹ́lẹ̀ wọn papọ̀ báyìí. Sáwọn yẹn tó bá ń jà, á kàrí pé kò sí nǹkan fa, kò sí nǹkan tó ṣe láyé pẹ̀lú. I don't like you anymore. Kò sí nǹkan tó ṣe tó wù mí mọ́. Báwo ló ṣe fẹ́ wù wọ́n? Ti kọ ẹ̀yìn wọn síra wọn ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ nǹkan ò work in family, nǹkan ò work. Bẹ́ẹ̀ ni, àní ẹ pé orúkọ Jésù. Gbogbo tó bá ń ṣe, tó bá jẹ́ òkúta lọ́nà mọ́ra wọn ni, tó bá jẹ́ ohun tó ń ṣá lọ́gbẹ́ ni, èyí tó bá ti ṣe tó bá affect me, tó bá affect me, gbogbo tó ọ̀tá bá ṣe, gbogbo gbèsè òkùnkùn, kò bá jẹ́ ẹbọ rúrú ni, èyí tó bá ti ṣe tó máa affect me, tó máa affect ọmọ mi, tó máa affect marriage mi, tó máa affect ilé mi, tó máa affect ọ̀nà mi, ohun tó bá ti wá ṣe kinní yẹn tó máa affect mi yẹn, Ọlọ́run Ísírẹ́lì, bá mi ṣe ogun náà lónìí. Olúwa, bá mi ṣe ogun, gbà mí lọ́wọ́ agbára yẹn, gbà mí lọ́wọ́ ipá yẹn. Ìwọ tó gba sẹ́, tó gba Ezekiah, tó gba Jòsáfàtì, tó gba ọmọ Ísírẹ́lì lọ́wọ́ ogun Fáráò. Somebody pray, ask the Lord to deliver you. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tí ayé bá ṣe, gbogbo tó máa ń ṣe, èyí tó máa affect mi, tó máa affect business mi, èyí tó máa affect ayé ọmọ mi. Ah, yada pori amako parusata leketo yada yagadagada losontori mesontori mesente ropotori makusa kapayagaba meko mokobile kotoko pekesekete bokotori mako parusataya matoria makura bakata le prendo shikete bokopuya losontori mekese ketelebo matoria makute kelebo. Gbogbo tí ayé bá ń ṣe, ètò máa ń dènà ayé mi, ètò máa ń dènà ọ̀nà mi jẹ́ nígbà tó lù ọ̀nà fẹ́ ràn ọ́ lọ́wọ́, ní orúkọ Jésù, ní kàtọ́yà nananana kàpà. Àwọn táyé máa ń ṣe tó fẹ́ kó rọ́kọ, kò sí ẹni náà tó bá ti sọ pé gbogbo àṣà àdàrú ṣàkẹ́yìn ni lèkè yàdà kàbàkàbà lè sèkò tó lè mèkèdèkè bọ̀ lèkèdè mèkèdèkè bọ̀. Gbogbo agbára tó fẹ́ kó rí ní ọkọ gbé làkàwùbà kú sàkàtàkàbà lòbúrọ́nù síkòtòkàbà dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gbọ́dọ̀ Jésù. Gbogbo ẹni tó ń lépa ayé mi, Olúwa dójú wá. Ẹni tó ń fẹ́ mi lójú, ètò dúdú tì mí, Olúwa bá mi ṣẹ́gun ẹ̀ lónìí. Mo sọ fẹ́ nìkan, ẹnìkan pè mí dọ́kan, ó pè mí fẹ́ nìkan ni o, ó pè mí fẹ́ nìkan ni.
Ó ń bẹ̀ kó fẹ́ lójú ayé bẹ́ẹ̀ kó ń ṣe nǹkan tó dáa ni. Lójú ẹsẹ̀ tó ṣe pè mí, mo gbọ́ ohun yẹn, ẹni yìí ló wà ní ọ̀rọ̀ yẹn tó ń sọ yìí o. Bẹ́ẹ̀ ni, ẹni tó pè yìí ló wà nídìí ọ̀rọ̀ ẹni tó ń béèrè. Ó dẹ̀ ṣe pé ó ń pè bẹ́tà. Bó ṣe hello, hello sir. Bó ṣe gbẹ́nu ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ pé ẹni ẹ, mo ní, ìwọ yìí ó múra dáadáa ni o tó wá bá borí. Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ kan máa ń gbọ́ tátàtà, máa ń gbọ́ tíntìní tíntìní lẹ́kọ̀ọ́ kan. Hallelujah. Bẹ́ẹ̀ ni, arábìnrin kan náà, arákùnrin kan fẹ́ ṣe ni wọ́n ní, ìwọ yìí ó múra ohun tó fẹ́ tọrùn bọ̀ yìí o, àfi tó bá lè gbàdúrà o, àfi tó bá sì gbà, tó bá sì bọ̀ mbẹ́ bí mo ṣe sọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni, kò sọ pé kò sí ayé o, ayé wà o, ẹ máa sọ pé ayé ò sí o. Bẹ́ẹ̀ ni, mo sọ fún yín dáadáa rí, mo ní mo ti rí ojú àlá ìbọn ni, mo feel it for many times. Ó jẹ́ pé ojú àlá pé èèyàn dẹ̀ ń feel nǹkan lára. Bẹ́ẹ̀ ni, nǹkan wà, ẹ bá ní nǹkan ò sí, irọ́ ló ń pa o. Ṣùgbọ́n kí Ọlọ́run kó fún wọn ní ìṣẹ́gun. Èyìnbó wa gan, ayé ń ṣe èyìnbó. Kò sí àwọn òyìnbó yẹn, kò sí nǹkan lára ẹ̀wọ̀ ayé yìí. Ọ̀bọ kan òyìnbó ni, mo lè dárúkọ ẹ̀ dáadáa, very popular guy. No, not in your own side. If you are a apologetics, if you work in apologetics area, you can able to, I can mention it. But ó sọ ìrọ̀ ìdílé ẹ̀, ilé iṣẹ́ ilé òyìnbó ní rádaràdá ní gbogbo ẹ̀, pé ogun bẹ́ ń lé àwọn. Ó sọ bàbá rẹ̀, ó sọ ẹ̀gbẹ́, ó sọ kíníkan, ó kàn lè má jẹ́ bíi tiwa tó ń yọ̀ fún tó ń yẹ̀dọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ bàbá pọ̀ mi suicide, ilé iṣẹ́ kíní kan, àbúrò lọ sẹ́wọ̀n, ó ṣàlàyé nǹkan kan, nǹkan bẹ ní ayé àwọn. Èèbó náà ló sọ bẹ́ẹ̀ fún ara rẹ̀ o. So ẹ má rò pé bóyá pé ó ti ẹ pé Áfíríkà ní ọkọ̀ ìyàtọ̀, mo ní ọkọ̀ ìyàtọ̀, bó ṣe ń ṣe olúkàkú yàtọ̀ ní. Bó ṣe arákùnrin kan India ni ló wá bá mi jọ kan, ló kí n jọ kí n tẹ̀lé òun lọlé ẹ̀. Ẹgbàá ni nánà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n India ni, kò ń ṣe Áfíríkà. Ló pé òun fẹ́ kó tẹ̀lé òun lọlé, ní kí n jọ kí n tẹ̀lé òun lọlé òun. Ok, ẹni ṣó ẹ jẹ́ àlọ́ sá pé ó máa ń nà wọ́n jù ní ẹgbà yáyáyá, ẹ gbogbo ẹgbà ara wọn tó gbogbo ẹ̀ lára wọn ni wọn ò sì mà kàn ń ṣe Áfíríkà ibi tó kọjú sínú. Lórúkọ Jésù, in any areas of life you will have victory. Lórúkọ Jésù, wà ní ìṣẹ́gun. Gbogbo ọwọ́ kọ́ tó gbọ́ sí ọ, gbogbo alágbá tó dìde máa yé rẹ sẹ́, gbogbo arógo gbogbo jẹ́, gbogbo arógo ayé ẹ ká ẹwọ ọmọ ológo ni ẹ̀wọ̀n náà tó wá ẹlòmíì kan gbà tó ní jólógo kò tó wá jókòó jẹ́. That's another problem again. Kò jókòó jẹ́. Ẹ o, ẹlòmíì ológo ojú ẹ ẹ̀mí ìtẹ̀ kó tẹ̀ tó jókòó jẹ́, kò má tà wọlé jókòó tó ó bá dà kó tó jókòó jẹ́. Ẹlòmíì ò tó jókòó jẹ́. Ẹ ṣe wọ́n kẹ̀ bí Jósẹ́fù ẹ tó náà ń sọ̀rọ̀ ayé ẹ̀ fáwọn èèyàn. Mo rí pé gbogbo yín ó fi inú wé ní ó rò pé inú gbogbo èèyàn mọ́. Learn to talk. Ohun tọ́lọ́run bá ní kó sọ, má sọ. Bẹ́ẹ̀ ni, kò ṣe gbogbo ẹni máa ń sọ. Olúwa ní sọ fún mi pé Olúwa sọ ọ̀kan fún mi lóní mi sọ mi ìdèrò kò. Ìyàwó mi béèrè títí lọ́wọ́ mi kí n sọ mi láíláí, mo kò ní kí n sọ. Bẹ́ẹ̀ ni, ó sọ fún mi, mi sọ dè ní. Ó ní mo rí nǹkan yìí, o gbọ́dọ̀ sọ o dè ní mi sọ. Mi sọ torí mo mọ̀ fà pé tólúwa bá sọ̀rọ̀ gbà mí, àní kò dákẹ́. Nǹkan mi fún ẹ, nǹkan mi fún àwọn ènìyàn. Mi sọ dè ní mi sọ fún ẹ̀dá kankan rí pé à ǹjọ́ kan báyìí o, Olúwa ní kò fẹ́ fi nǹkan hàn mí o, pàtó dẹ̀ fi hàn mí tán o, nǹkan báyìí mo rí o. Mi sọ dè ní, mi lanu sọrí, mi sọrí. Àyà mi bèrè títí pé sọ kí ni ẹ̀ fún mi ẹ jùlẹ̀ kò ní kí sọ fún ẹ. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ìwọ náà tó jókòó jẹ́, ìwọ náà jókòó jẹ́, òfin wénú. I'm talking to you, mo ń bọ̀ sọ̀rọ̀. Òfin wénú àdènà ẹni tí ń bẹ ní ọ̀rọ̀ rẹ lónìí lórúkọ Jésù, ọ̀run kò ṣẹ́gun ẹ̀. Àdènà Dènà ayé ẹni. Lórúkọ Jésù, kọ́nà kó ṣẹ́gun ẹ̀. Gbogbo ẹni tó mú bí àìpẹ́ mo gbọ́ ohùn kan o. So mi fẹ́ kí everybody bẹ́ẹ̀ sí wẹ́ni ẹ, ara ẹbí mi, mo gbóhùn yẹn, mo gbóhùn yẹn, mo gbóhùn yẹn. Ẹ máa kọ́ ara yan díẹ̀. Ẹni tó bá lè pick ẹ, a a a a a. Ohun tó bá sọ fún kò pé kò pé mi ní ọgbà pásítọ̀ yẹn sọ pé o kẹ́ni á lọ pè é sí that moment pé ah, ó ní o, ó lè má jẹun o. Lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣẹ́gun ẹ̀, kọ́lọ́run kó ṣẹ́gun ẹ̀, kẹ́ gba ìṣẹ́gun. Gbogbo ẹni tí ayé dè, gbogbo ẹni tí ayé tì mọ́lé, in any areas of life, in any area that you have been passing through things, lórúkọ Jésù, ọ̀rọ̀ kó fún yín ní ìṣẹ́gun. Ẹ gba ìṣẹ́gun. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Esther chapter 5 verse 2. And when he saw, my children of anything, and it was so when the king saw Esther the queen standing in the court. Orí Esther, orí tó dúró sí that courtyard. That the queen standing at the court, that she obtained favor in the sight, and the king held out to the staff the gold sickle that one was in the hand. So Esther drew near and touched the top of that. Esther ó na ọ̀pá sí, ó sì rí ojú rere. Ẹ fẹ́ kó orúkọ Jésù, Olúwa, ẹ kì í rí ojú rere rẹ nínú àdúrà yìí. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run, jẹ́ kí n rí ojú rere nínú àdúrà yìí. Ẹ kó orúkọ Olúwa, jẹ́ kí n rí ojú rere ní ọ̀nà mi gbogbo. Olúwa, jẹ́ kí n rí ojú ẹnu ayé mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ọlọ́run alààyè, jẹ́ kí n rí ojú rere rẹ. Ojú rere Ọlọ́run bá ayé mi gbé o. Tó bá ti rí ojú rere, èèyàn ò ní choice. Tí èèyàn bá ti rí ojú rere Ọlọ́run, èèyàn ò ní choice, ọba ò ní choice. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ojú rere rẹ nínú àdúrà ní ọdún yìí. Nínú àdúrà, jẹ́ rí ojú rere. Begin to tell the Lord what you want God to do for your life. Ẹ sọ fún Ọlọ́run ohun tẹ́ fẹ́ kí Ọlọ́run kó ṣe fún mi. Jẹ́ kí n rí ojú rere rẹ ní orúkọ Jésù. Nínú àdúrà yìí, kó dá mi lóhùn, kó jẹ́ kí ogun ayé mi tán. Olúwa, jẹ́ kí n rí ojú rere rẹ, kó jẹ́ kí ìṣòro ayé mi parẹ́. Esther rójú rere Ọlọ́run, wọ́n náà pa àṣẹ sí òun ló fi rí àánú gbà ó. Ká ló yọjú tí ò sí ọ̀pá àṣẹ yẹn, wọ́n ó gé orí rẹ̀ ni. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa, jẹ́ kí n rí ojú rere rẹ, má jẹ́ n dààmú mọ́ ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí n rí ojú rere nínú ayé mi látòní lọ. Olúwa, jẹ́ kí n rí ojú rere nínú iṣẹ́ mi látòní lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ojú rere lórí ilé mi. Olúwa, jẹ́ kí n rí ojú rere lórí ilé mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run alààyè ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ojú rere rẹ. Let me see your favour in the name of Jesus. Ọba tó fún Esther ní favour ní kàpàdé kàpàyàbà ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àwọn èèyàn yìí kí ó rójú rere rẹ. Somebody pray. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Jẹ́ rí ojú rere nínú àdúrà yìí. Káàdúrà àwọn èèyàn yìí gbà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. The Bible told in Jeremiah chapter 42 verse 41. No, verse 11. He said, "Be not afraid the king of Babylon, of whom ye afraid. Be not afraid of him, says the Lord, for I am with you to save you and to deliver you from his hand." Èmi ṣetán láti gbà ọ́ lọ́wọ́ ẹ̀. Mo gbàdúrà lọ́wọ́ ohunkóhun tẹ́ ẹ̀ ń là kọjá lọ́wọ́lọ́wọ́. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Mo sọ fún yín, mo ní Ọlọ́run ló sọ pé òun fẹ́ túyàn sílẹ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé òun fẹ́ tú àwọn èèyàn sílẹ̀. So èmi ní ìgbàgbọ́ pé ohun tó sọ pé òun fẹ́ ṣe, kò sọ pé òun ò ṣe mọ́. Èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Òun ló fẹ́ ṣe. Remember what he said? He said, "Be not afraid the king of Babylon." Èyí tó ń dà wọ́n láàmú. Because God, he said, "I'm with you to save you and to deliver you from his hand."
Lọ́wọ́ ogun tẹ́ ń là kọjá. Mo dó lọ́wọ́ májẹ̀mú ẹni tó sọ bẹ́ẹ̀, lọ́wọ́ ẹni tó sọ pé òun fẹ́ tú àwọn èèyàn sílẹ̀ tẹ́mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Mo dó lábẹ́ agbára yẹn, mo dó lábẹ́ májẹ̀mú ọ̀rọ̀ yẹn, mo dó lábẹ́ májẹ̀mú agbára ọ̀rọ̀ yẹn. Ọba tó sọ pé òun fẹ́ tú àwọn èèyàn sílẹ̀ fún ara rẹ̀. Gbogbo tó ń dà ọ́ láàmú lórí ọmọ ni, gbogbo ìjì ogun ni, gbogbo ìjì ẹ̀jẹ̀ ni, ẹbí ni, gbogbo tó dà yín láàmú tẹ́ fi wọnú àdúrà wá, lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Ẹ bẹ̀ sí gba ìtúsílẹ̀. Ẹ bẹ̀ sí gba ìtúsílẹ̀. Ọlọ́run kó bẹ ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run pé ẹ bẹ̀rẹ̀ tú wọn sílẹ̀ lọ́wọ́ ìdààmú, àìrówó ná, àìráṣeyọrí ní gbogbo tó dà ọ́ láàmú tó fi wọnú àdúrà yìí wá. Mo dún lábẹ́, I stand upon that covenant, lábẹ́ májẹ̀mú àti ọ̀rọ̀ ẹ tó sọ bẹ́ẹ̀ ni, ní orúkọ Jésù. Mo dún lábẹ́ agbára ọ̀rọ̀ yẹn bóun fẹ́ tú àwọn èèyàn sílẹ̀. Lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀. Ẹ ṣàkọ́mọ rẹ kó gbà, iṣẹ́ rẹ kó gbà, ilé rẹ kó gbà, ayé rẹ kó gbà, ọ̀nà rẹ kó gbà. Ẹ gba ìtúsílẹ̀. Látọ̀dọ̀ òní dààmú mọ́, látọ̀dọ̀ òní rí ogun yẹn mọ́. Gbogbo gbàgbà ogun tó máa ń túra rẹ̀ mú nínú ayé yín kó ṣẹ́ pátá. Gbogbo ogun Fáráò túra rẹ̀ mú, Ọlọ́run ti tẹ̀rí ẹ̀ bá. Every power, every battle that always reinforces itself, that always return. Gbogbo ogun tó máa ń tún Fáráò ó túra rẹ̀ lọ mú fún àwọn ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n Ọlọ́run parẹ́. Gbogbo ogun tó máa ń túra rẹ̀ mú, gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá tún ṣẹlẹ̀ ní gbogbo ìgbà, ní àkókò tàbí ní ọdún nínú ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, ogun náà kò ṣẹ́. Ọlọ́run kò ṣẹ́ ogun náà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín. Ẹ wọ́n náà bẹ̀ sí sọ bẹ́ẹ̀ pé a tú mi sílẹ̀ o. Sọ bẹ́ẹ̀, say it, say it loud. Ẹ sọ, a tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀ o. Lórúkọ Jésù, mo gba ìtúsílẹ̀. Say it. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ pé mo gba ìtúsílẹ̀. Olúwa tú mi sílẹ̀ o. Nípa agbára àjíǹde, mo gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ọfà òkùnkùn, ọfà ọ̀tá kò rárá mi. Olúwa ti tú mi sílẹ̀ o. Say it, confess it, say it, declare. Olúwa tú mi sílẹ̀ o, mo sàn. Olúwa tú mi sílẹ̀ o lọ́wọ́ ikú àìtọ́jọ́. Olúwa tú mi sílẹ̀ o lọ́wọ́ àìláṣeyọrí. Olúwa tú mi sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo ní kó rí bẹ́ẹ̀ bó ṣe ń sọ. Áńgẹ́lì Olúwa kó bẹ̀ sí ṣẹ́nu ayé rẹ lọ́wọ́lọ́wọ́, kó bẹ̀ sí farahàn, kó bẹ̀ sí farahàn, kó bẹ̀ sí farahàn. Ìtúsílẹ̀ rẹ kó farahàn, kẹ́ bẹ̀rẹ̀ sí rí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó yọ omi ẹ̀sán ayé rẹ, kó kó ònú àìsàn lógun àrọ́mọ bí àrọ́kọ, kó Olúwa kó mú ọ kó mẹ́, kó rọ́ ọmọ gbẹ́jọ́ láyé. Ọba tó sọ pé kò sẹ́nikẹ́ni tí ó yà ganan lé òun, ọ̀rọ̀ ẹ̀ ní ó sọ bẹ́ẹ̀. Ó ní kò sẹ́nikẹ́ni tó máa ya àgàn. Èèyàn lè má bímọ, ó lè má wùyàn. Sọfà tó bá ti wù ọ́ pé o fẹ́ bímọ, ó dá kó rí bí. Èèyàn lè má bímọ pé dandan, ó láti wù ọ́ pé mi ò fẹ́ bímọ, ṣùgbọ́n tó bá wùyàn pé mo fẹ́ bímọ, kò gbọdọ̀ yàgàn. Ẹni tó wà nílé Ọlọ́run kò gbọdọ̀ yàgàn. Lórúkọ Jésù, gbogbo ogun àgàn àti ìdádúró kó ṣẹ́ lónìí. Gbogbo tó nílò láti bímọ, Ọlọ́run kò fún ọkọ ní aya ni, receive it. Ilé ni, receive it in the name of Jesus. Financial breakthrough, success in that land. Olúwa kó fààyè gbà olórílẹ̀‐èdè yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen, amen, amen. In Jesus' name. Ẹ ká sọ pé àdúrà ìtẹ̀síwájú. And also let us put in mind our evangelistic outreach, okay, out there, to go out there. I told us like we should, in any country, I don't care, and I just let me know. I told us orílẹ̀-èdè bàjẹ́ kọ́lọ́ba ti ní go, we just have to go. So, but those people, whether in the state, we need to do that this year. I told you our going out there, outreach out there, we need to do it. So, and I know there's a grace when you do what God wants you to do. So please, those that already have our let's begin to work on it. How to get out there, whether you are in London, Africa, Kenya, Ghana, gbogbo ìtẹ́ bá wà, I told you it can only be two. I don't mind. So far, tọ́lọ́pàá ti ní kí n lọ, I don't mind. So our pastor bá ná mi lówó, no, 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 forget about that. Hallelujah. No. So Let's work on it for those in London, in France, in Germany, Kenya, India. I don't, it's okay. Praise the Lord. Thomas, you're alone, you're alone. You go anywhere. I know the Lord God will do great things in your life. Praise the Lord. Praise the Lord. Kọ́lọ́run kó súre fún ọ. Kọ́lọ́run kó fi àmì àdúrà yìí hàn fún ọ. Kí rí pàṣẹ ìyanu. Ajínigbé ò ní jí gbé. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. Amen. You are blessed. Thank you for being here. God bless you. Bye bye.